Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Tọ́lọ́hun bá recognize àwọn tóun fi ṣe olórí lé wa lórí, who are we láti má recognize wọn? Àní Bíbélì sọ pé olùbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà torí pé ó fi ọgbọ́n ṣe. Igboho, I doff my hat for you. You are the best, the best commander ni ẹ, the best akíkanjú, the best olórí ogun ni ẹ, ọmọ ogun jà, ẹni tó kọ́ṣẹ́ ogun tó mọ ogun jà ní Ìgbòho. Sí ability fúnyàn láti mọ̀ pé ah, ó yẹ kí n divert, ó yẹ kí n sá nígbà tó yẹ kó sá ni wọ́n ń pè ní akọgun. Tó bá jẹ́ gbogbo ogun lakọgun rọ́ọ̀lù, kò ní pẹ́ kú. Bẹ́ẹ̀ mo sọ, the best thing fún Ìgbòho láti máa ṣe lọ́wọ́lọ́wọ́ ìlú ń ṣe. Wo bójé mi ní Ìgbòho pàápàá, màá tún wá ná, màá rán agbádá tó ya Tinubu sí. Lẹ́yìn agbádá mi, wá ya APC sí. Mo lè má lọ bí campaign o, ṣùgbọ́n máa máa sọ tọ̀rọ̀tọ̀rọ̀ pé àníbò Tinubu must do second term. Tó bá jẹ́ mi ní Ìgbòho, kábọ̀bálẹ̀ farara kò pé àmága. Ẹni tí mò ń sọ yìí, ní tí mò ń sọ, ẹni tó bá bínú ẹ̀kún woṣẹ́ mi mọ́ tẹ́lẹ̀, torí òótọ́ ọ̀rọ̀ táwa ń sọ. Ṣé bí tí mò ń sọ 2023 rèé ló padà wá ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ṣépè fún mi 2023 torí pé Tinubu wọlé, obituary lẹ́dẹ̀ support, gbogbo ẹ̀yin tẹ́ ṣépè fún mi pátá, we are now back to square one. We are now back to the same level. N tí mò ń sọ ọjọ́ kìíní àná wá padà, ó la wá padà ṣe. N tèmi rí jọ́ kìíní àná tí mò ń sọ tí mo fi lose àìmọye subscribers, ẹlòmíì ṣépè fún mi lọ́wọ́, ẹlòmíì bú mi torí pé ẹ ti stigmatize Tinubu, kò yé yín. Oníkálukú wá sọ Tinubu dọ̀tá, kò yé wa rárá. Ẹlẹ́jẹ́ kí n sòdodo kan fún wa sà, ẹ tó bá kí ẹ̀ kó gbọ́. Our Yorùbá nation and Yorùbá security is in the hand of God and hand of Tinubu. We either take it or we leave it. Dọ̀la àwọn kan ṣe sọ pé kò sí kan tí Tinubu fẹ́ ṣe fáwa Yorùbá. He is going to do a lot for we Yorùbás. Ẹ̀yẹn ṣàṣe báyìí. Let us be looking at the tide of things. Tẹ́ bá wá stigma, èmi ti gbà ẹ ti stigmatize èmi pé Tinubu ló máa ń campaign fún. Bẹ́ẹ̀ ni, imagine kí n ṣe fídíò kó máa jẹ́ 2,000, 3,000. Kí lẹ̀ṣẹ̀ mi? Torí pé mò ń sọ ohun tó yẹ kí n sọ lẹ̀ Yorùbá. Àwọn tó bá ń parọ́ fún yín lẹ máa ń like. Àwọn tó máa jókòó náà gbé yín káàkiri lára èjèèjì jákè jẹ́ àwọn yẹn lẹ fẹ́. They play, they play. Ohun tó ń ṣe ní Biafra yẹn, not until when they bend when they supposed to bend, they will still remain the same. Ohun tó ṣẹlẹ̀ sí Nnamdi Kanu ní Ìgbòho fi ọgbọ́n ṣe. And the funniest part ni pé yàtọ̀ fóun fún rẹ̀, yàtọ̀ fóun àtàwọn ẹbí ẹ̀, tó ń gbà tó bá ti gbó lórí ológun, ogun ti ṣẹ́, ọ̀tá ti ṣẹ́gun. Ọ̀tá tó bá ti gbó lórí ológun, ó parí, ó ti ṣẹ́gun. Ẹni mélòó nílẹ̀ Yíbò lẹ́rí tó tún ṣàyà gbàǹgbà jáde mọ́, yàtọ̀ fáwọn ESN tó ń pa àwọn èèyàn tó bá jáde jọ Monday Monday? Ẹ tún sọ ẹlòmíì tó tún ṣàyà gbàǹgbà jáde mọ́ tó tún sọ̀rọ̀ ń pa Biafra? Àbí kí tó ní program tó tún ṣe so far láti towards the achievement of Biafra? There will be nothing. I have often been saying it that come due process, there are processes towards the achievement of Yoruba nation. Process Kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ wọ́n ṣe gbà nísìn pé wọ́n ṣe rí lárídájú pé lóòótọ́ ni. Àkọ́kọ́ náà, Yorùbá fẹ́ security. Ẹlẹ́ẹ̀kejì, a máa gba Yorùbá Nation. Èmi jẹ́ ìrírí ni o, torí àwọn ohun tó yẹ ká fi síwájú láṣẹ̀ṣẹ̀ ṣe kẹ́yìn yìí, tẹ́yìn kan dẹ̀ hate Ìgbòho lé lórí. Àwọn èèyàn ṣe burú tó báyìí. Àwọn èèyàn wọ́n, I don't know how to put it, wọ́n tijú láti yẹ̀yẹ́ ẹni tí wọ́n bá ń respect tẹ́lẹ̀, torí kò ronú báwọn ṣe ń rorí. Tó o bá ti rorí báwọn arìndìyẹn ṣe ń rorí, wọ́n á sọ̀rọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ẹni. Kò kú túnú kan lára mi. Èmi ni mo ṣe exist yìí lágbára Ọlọ́run. Nígbà tó ọ̀pọ̀lọpọ̀ sọ pé àwọn oníwòṣẹ́ mi mọ́, ó fi mo ti ẹ̀rẹ́ àìmọye ègún, àìmọye èpè. Ẹni bá ń ṣe nǹkan dáadáa, tó ń ṣe nǹkan àdúrà, tẹ́ bá ṣépè fún, àdúrà ló máa máa bá a. Tọ́rọ̀ ò bá yé yín ni kẹ́ ẹ lọ kẹ́kọ̀ọ́ sí i ntọ́ ń pè lóṣèlú àti ìlú. Ẹ lọ kọ́ ẹ̀kọ́ bí wọ́n ṣe ń ṣe ìlú àti bí wọ́n ṣe ń gba nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ ẹ̀kọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ akọ́ jókòó síbì kan, a máa dájọ́. Tí Ìgbòho bá lóun ò ṣe Yorùbá Nation mọ̀ lénìí, ṣé èèwọ̀ ni kẹ́yìn tó kù náà jáde ni kẹ́yìn náà lọ máa bá ṣe? Ọlọ́run ṣeun, nígbà tí Ìgbòho máa bẹ̀rẹ̀ struggle, kò pé anybody jókòó, kò pé group kankan jókòó pé ẹ máa wá dáwó fún mi, mo fẹ́ lọ gbèjà yín. Kò sí irú ẹ̀ bẹ́ẹ̀ o. Ìgbòho gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, ó tún náwó ẹ̀ sí ni. Èní nìyẹn. Lẹ́ẹ̀kejì, Ìgbòho sign agreement pẹ̀lú anybody ilẹ̀ Yorùbá pé máa gba Yorùbá Nation fún yín. Orí sí àjọmọ Yorùbá, ó gbìyànjú láti save wa. It's at his own liberty. Bàbá lẹ́gùn lè bà bẹ́ẹ̀ ní máa jó, bí ó bá jó mọ́ sọ́ múyàn sí ni. Àbọ̀ nítorí Ìgbòho sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́, kò sọ fún yín pé òun ò gbalẹ̀ Yorùbá mọ́, kò sọ fún yín pé òun ò ṣe security fún Yorùbá mọ́. Ẹ̀yin ní kẹ́ ẹ ṣe sùúrù, kẹ́ fi Ìgbòho lọ́rùn sílẹ̀ ní omi tí ẹ yé ọmọ tó ń ṣe o. In tó kọ̀ wá kù sìn ó ní Ìgbòho ṣe lọ́wọ́ yẹn. Ẹni tí ò bá yé, ẹjẹ́ ìjà yín sí kan. A fẹ́ gba security, a fẹ́ kí Ìgbòho jó lórí security wa, a fẹ́ kó gbèjà wa, kó bá wa wọnú igbó lọ. Ẹ mọyì ọdún tí Ààrẹ Ọ̀nà Kakanfò yìí ti ń pariwo pé kíjọba fóun láṣẹ. Ṣéjọba dá lóhùn? Kí ló dé tíjọba ò dá lóhùn? Ìgbòho tó ń pariwo Yorùbá Nation, ṣé á wá déédéé sọ pé ìjọba yẹ fún mi láṣẹ kí lọ bá Yorùbá, kí lọ bá Fúlàní jà? Ẹ̀ẹ́ wọn olóṣèlú kódà wọ́n bá mọ bọ́n ṣe lè pa wọn pa. Àmọ́ ẹni bá fẹ́ ṣe bí ará àbìkan, á súnmọ́ àwọn ará àbìkan yẹn ni o. Mi ní pòwe jù bẹ́ẹ̀ lọ, òwe yẹn á ti yé everybody tó bá gbọ́n tó ń wò mí. Ìgbòho bá ṣe gbogbo tó ń ṣe, Ìgbòho lè rọ́nà lọ́lẹ̀ Yorùbá. Ìgbòho bá ṣe gbogbo tó ń ṣe yìí sìn, ah, Yorùbá Nation hang down, ó máa hang ni. And this is the high time fún wa láti strategize, láti mọ bó ni Yorùbá lọ ení, láti mọ báwo ni Yorùbá ṣe fẹ́ gba rẹ̀ lẹ́lọ́wọ́ Fúlàní apanirun. Security ìlú ilẹ̀ Yorùbá, it is just too paramount. Gbogbo iṣẹ́ tí Ìgbòho ń ṣe, ẹ fi Ìgbòho lẹ̀, yóò máa ṣe tó ń ṣe o. Gbogbo ọ̀rọ̀ kan ló ṣe máa sọ lórí social media. If you cannot beat them, you join them. Mo gbà ntọ́pọ̀lọpọ̀ yín rò nìyẹn. Mo ti rẹ́ nìkan tó ọmọ Fúlàní kan tó jáde tó sọ pé ìmọ̀tara ẹni nìkan ni Ìgbòho bá kiri. Yorùbá ń bú, Ìgbò ń bú, Fúlàní náà tún ń bú. Kí ló dé? Sójà anybody wá ń gbèsè ni? Ṣó sign agreement pẹ̀lú wa pé dandandan òun ò ní ṣòṣèlú, òun máa gba Yorùbá Nation fún wa? Ń bọ́ ló ti sign agreement yẹn? Tẹ́ bá rí pé Ìgbòho function mọ́, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé Yorùbá Nation lẹ́fẹ́ dandan, ẹ bọ́sítà náà, ẹ jáde, kẹ́ bẹ̀rẹ̀ sí níjà, kẹ́ kọjá sàbújá, kẹ́ yọ Tinubu kúrò lórí oyè, àbí kẹ́ lọ Ìbàdàn bíi ti òun tí Dúpẹ́ Onítìrí kún kó àwọn èèyàn nìyẹn tó kó wọn sí kú. Gbogbo àwọn tó kó lọ́jọ́ kìíní bó lọ́wà, gbogbo àwọn tó ráṣọ ámìsì lọ́rùn bó náà wà, kí làwọn tó gbẹ̀yìn wọn? Tó bá jẹ́rú ẹ̀lẹ́yìn náà fẹ́, get out.
Ìgbòho kú gba ₦1 lọ́wọ́ yín. Ẹ fi sílẹ̀ lọ́rùn, ẹjọ́ ṣe tó bá mọ̀ kó kànú ọ̀rọ̀ òun. Ńgbò lùsì yẹ, ta ló fìyà tiẹ̀ rọ́pò fún? Ńgbò lùsì ẹ̀gbọ́n ẹ̀ àfà, ta ló fẹ̀gbọ́n tiẹ̀ rọ́pò fún? Ńgbò lùsì ọ̀rẹ́ ẹ̀, best friend ẹ̀ Àdògán, ta ló fi tiẹ̀ rọ́pò fún? Kí lámọ̀ tó ń ṣẹlẹ̀ sí ìyàwó Àdògán? Ẹni mélòó ló béèrè ìyàwó Àdògán mọ́ láyé? Gbígbò náà bá kú lẹ́nìí, ta ló fẹ́ béèrè family ẹ̀ mọ́? Àásọ àfọwọ́para náà ní ìjọba ti ṣe àfẹ́ kó lọ́jọ́ náà ló parí. Ọlọ́run tiẹ̀ tí ní pápá ìtorí kì í ṣe tún àtìkú. Ẹni bá rí pé n tó ń ṣe yẹn ò tẹ́hùn lọ́rùn, kó nítọ̀hún náà bọ́ síta. Ebe èèyàn lẹ́yìn náà, bọ́kùnrin ní ṣe bóbìnrin ní bẹ́ẹ̀ bá jóbìnrin ṣe bẹ́ẹ̀ bímọ ọkùnrin, ẹ káṣọ sí lọ́rùn, kẹ bọ́ ta, kẹ lọ fèsì Fúlàní, kẹ gbàbújá lọ, kẹ lọ gba Yorùbá Nation fún wa. Bẹ́ẹ̀ bá gbà máa yìn yín. Torí oríṣiríṣi náà ti sọ ọ̀dàlẹ̀ ní ta ló dalẹ̀? Ilẹ̀ wo lẹ́jọ́ mú? Níbo lẹ́tíjọ́ múlẹ̀ pẹ̀lú Ìgbòho tó fi jọ́ dalẹ̀ sìn? Èló lẹ sọ fún gbogbo wàhálà tó bá kiri tẹ́lẹ̀? Nígbà tí wọ́n lọ invade ilé ẹ̀, kí ni ipa wo lẹ̀yin sá sí? Akálàṣe ẹ̀ sọ pé ẹ ṣe rally. Lẹ́yìn rally yẹn kọ́, irú wo ló tu lára kan filẹ̀? Nígbà kan kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́, kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀, ẹgbẹ́ ìyàwó yín lẹ́wà tẹ́sùn tẹ́ hàn ọ̀run. Ẹ̀yin tẹ́ ìjọkùnrin, ọkọ yín gorí yín gbogbo ìgbà, ẹ̀ lè má gorí mi torí Ìgbòho wà lẹ́wọ̀n. Àrí tó celebrate ọmọ, tó celebrate ìyàwó nù yín, àrí tó tún ṣe birthday pàápàá tí Ìgbòho dẹ̀ wà ní incarceration, tó lóun jà fún yín. Ẹ mọ̀ pé bókun wóye bọ́sà wóye, ọmọ burúkú ló máa ń torí bọ̀ ni, ọmọ rogun ló máa ń torí bọ̀. Ẹ sọ Ìgbòho dọmọ rogun ni, àbí tó bá jẹ́ gbọ́n ti yín náà ni ẹ ní dandan dandan kóun náà máa ṣe bí Nnamdi Kanu ṣe ṣe, you no know law. Ìbàjẹ́ pé Nnamdi Kanu náà fi ọgbọ́n ṣe ń gbà yẹn ni. Ṣẹ́rù pa wá Sokoto prison ni? Àfẹ́fẹ́ kí Ìgbòho náà lọ Sokoto prison? Yàrá o, wọn ń ṣe ayé bẹ́ẹ̀ o. Àní Bíbélì sọ pé olùbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà torí kò fọgbọ́n ṣe. Ẹ jẹ́ kí Ìgbòho rọra máa fọgbọ́n ṣe bó ṣe ń ṣe. N tó ń ṣe yí àwa kan. Ẹ rí i pé mo tún fa tí òyì ó yí àwa kan, àwa kan dẹ̀ nífẹ̀ẹ́ sí. Ẹ lè ní mo jọ́mọ Tinubu. Mo mọ̀ pé jọ́kan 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 ṣá máa wà nú ẹni tẹ́yìn ọmọ Yorùbá máa ṣe àdúrà fún létà. Mo mọ̀ pé jọ́kan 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 ṣá àmọ́ rẹ́ ni máa dúró báyìí tó máa ṣe àdúrà gidi fún Ìgbòho pé á kò yé wa mọ̀ pé n tó ń ṣe rèé. Bẹ̀tà wa tá a mọ̀ n tó ń ṣe, àwa máa defend ẹ̀. Á dẹ̀ máa sọ fún yín pé Ìgbòho kì í ṣe ọ̀dàlẹ̀ torí kò múlẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Ọmọ ẹni bá múlẹ̀ ló ń dalẹ̀. Ẹni tí ó bá múlẹ̀ pẹ̀lú èèyàn tó bá hùwà kan tẹ́lẹ̀ tó yí padà, ìyẹn kì í ṣọ̀dàlẹ̀. Kò dalẹ̀ anybody, kò dalẹ̀ Yorùbá. Wọn lẹ́ni tó àwọn tó ti kú sẹ́yìn kọ́ sóun ló pa wọ́n. Ó wọnú ilé ẹnikẹ́ni lọ múyàn pé máa bọ̀ wá sọmọ lẹ́yìn mi? Èmi ò mọ wèrè kan bọ́ sí tẹ́lì ẹ torí pé ó sọ pé no going back làwọn kan ṣe kú tẹ̀lé, wọ́n kú tẹ̀lé ń bo tó ló kọ̀ bẹ̀ bọ̀ wọ́n lọ́rùn. Àbò sọ fún yín pé òun ò ṣe mọ́. Ẹ fílẹ̀, jẹ́ kó ṣe tó bá fẹ́ ṣe tí ẹ yé. He's a matured man and he knows what he's doing. Ẹni control ìyàwó méjì, ṣé kí dẹ̀ ni ò lè control mọ́? Ẹlòmíì inú ẹyọ kan tó ní oṣù kẹrin ló lọ. Ẹ lè control ẹyọ kan nígbà máa control méjì, kódà àlè kàkún méjì mẹ́ta ní pàápàá. Kí ló wá dé? Ẹ̀dẹ̀ filẹ̀ tí ẹ yé bí ti bí òun tí tó ń ṣe ò bá yé. Iṣẹ́ gbogbo Yorùbá ló fẹ́ máa ṣàlàyé tó ń ṣe fún ni. Tí ò bá move closer sí wọn, báwo ló fẹ́ rí nǹkan kan gbà lọ́wọ́ wọn? Abẹ́ ẹ̀gbọ́n ni. Ah, he has to move closer with them. He has to sympathize with them. Ó gbọ́dọ̀ ó. Ẹni tí ò bá yé kó má yé o. Inú mi dùn pé Ìgbòho náà bọ́ síta. Ṣé fídíò ẹ ti ready? Òun náà bọ́ síta wá sọ tẹnu ẹ̀ torí pé ẹni kó dé fìlà ẹ wá torí ẹ̀ sunkún. Tẹ bá rí tóun àti Tinubu jọ jókòó tọ́jọ́ jẹun kọ́ ẹ ló bọ́ta yín jẹun. Ẹ̀yin ní Tinubu jọta ẹ o. Tinubu ò jọta tèmi, kò lẹ́ ṣọ̀tá Ìgbòho. Olóore Ìgbòho ni Tinubu jẹ́. Ẹni bá wá ń bínú Tinubu pé pẹ́pẹ́sẹ́ kan ó balẹ̀ Yorùbá jẹ́, Òun ni Ọlọ́run nìyẹn. Ẹni tí Ìgbòho ń ṣe lọ́wọ́lọ́wọ́ yóò bá tẹ́ lọ́rùn, transformer tí ilé wọn, ẹ jẹ́ kó lọ́wọ́ gẹ̀. Ìgbòho owe nobody any explanation. Pẹ̀lú ẹ̀ náà, ó tún jáde, ó tún wá explain, ó tún wá sọ ohun tó ń ṣẹlẹ̀. Bó tiẹ̀ tó wẹ́ pé kò ní ìdí ẹ̀, ó yẹ kó jáwé elépo bọtí ni n tó sáà ń ṣe sáwà lẹ́mìí ẹ̀, ó sàmọ́ tó ń ṣe. Ẹ jẹ́ ń já yín sí kinní kan. Tinubu mọ̀ pé òun fẹ́ jẹ president. Yíyà tó ṣe bí arìndì fún Fúlàní jù láyé, 2023 ni tó wọ́ selection ni. Gbogbo tán fi ń lọ ló gbà. Ní ìsìn wá ń kọ́ ṣọwọ́ ojú ń ṣe mọ̀, ojú yín fún ẹ̀rí bó ṣe ń tẹ̀ sí wọn lójú kiri sìn. Ó tó stage kan, ọmọ Fúlàní kan sọ pé Fúlàní Tinubu has spoiled, has killed the political kìíní kan of in the north. Ó dẹ̀ dá wọn lóhùn pé, "Do you see gun in my hand? Do I use gun to kill it?" Bẹ́ẹ̀ tó ń ṣe yé bẹ́ẹ̀ bá pé bẹ́ẹ̀ bá kò lọ ṣe sọ fi ọ̀fẹ́ gba ní ẹlẹ́jẹ́ kó ṣe tó máa ṣe tí ẹ̀ yé jọ, ẹ̀ yé jọ. Ìgbòho lọ́la lọ wo agbádá tán ya Tinubu síwájú, tán yọ APC sí lẹ́yìn, kẹjọ máa jókè máa wà náà ní máa lùlù fún ẹbá rí ẹ tó jò bẹ́ẹ̀ nínú bá ń bí tí mò ń sọ ìkó pokùnso, torí mo mọ̀ pé lákàyè yín ti dorí kodò. Ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀. No going back la fẹ́, no going back la fẹ́. Wá lóhùn tó ti wá ní kóhùn ti go back. Tó bá go back, ẹ̀yìn náà bọ́ ta kò kú gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ kàn ń pè lọ́dàlẹ̀, kò dálẹ̀ anybody torí kò múlẹ̀ pẹ̀lú yín. Òun ló tún lọ jìyà wá pàápàá. Ṣé wá ní gbogbo tó fi tó ṣe sẹ́yìn yẹn, ìgbà ìmọ̀ ní. Gbogbo tó ṣe ń gbà yẹn tẹ̀ rí yẹn, ìgbà ìmọ̀ ní, àìgbọ́n ní. Ó ti wá lọ kẹ́kọ̀ọ́. Ṣe rí téèyàn ò bá ọmọ secondary school tó bá sọ pé education is the best, irọ́ ló ń pa. Ẹ̀yìn ojú láyà institution. Tọmọ secondary school bá wá class, tíṣà máa mọ̀ pé kó wà, ó dẹ̀ lè torí ẹ̀ nà. Bọ́mọ ayé institution bá wọ class odindi session kan, kò sí lecturer tó máa nà ó, torí nǹkan ló bá san school fees o. Bẹ̀tí tó máa nà máa nà. Ńgbà sí èbá lọlẹ̀ tí CGP náà tó já wálẹ̀, wọn á rusticate ẹ̀, ń tó máa nà nìyẹn. Sọmọ institution ló lè sọ pé school life is the best. Béèyàn bá fa ìmọ̀ kan ṣe nǹkan tẹ́lẹ̀, tó bá ti wá lọ kẹ́kọ̀ọ́, tó ti wá ní wider knowledge, tójú ẹ̀ ti wá mọ́ pé so gbèsè tó yẹ kí n gbé, kí n gbére láti lẹ̀, ó yá, màá máa gbé. Tẹ́yìn kan tó rò òye, tẹ́yìn náà tí nírú knowledge tó níyẹn, tẹ́ bá wá ń jáde síta, tẹ́ ẹ̀ sọ kábàkàbà, kóbokòbó, róbó rájà, ó kù sọ́wọ́ yín. Ọmọ ọlọ́mọ bá yí ẹ̀ lọ bó ṣe wù. Gbòó di free man lẹ́nìí. You people think it is maya. Òun náà bá wà Sokoto prison mẹ́ni máa bá lọ bẹ̀ nù yín. Ení nìyẹn lẹ́ẹ̀kejì.
Ògbénu omi, ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífábí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ní, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ, ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ní, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Tí mo dẹ̀ sọ́jọ́ kìíní àná 2023, orí ẹ̀ la padà sí. Èmi iṣẹ́ ẹ̀mọ́ ń sìn wípé sẹ́ ó ti dójú ṣuṣu fùrọ̀ tí ń là fún Yorùbá báyìí. Wàláì wàláì, ẹja máa wò ó. Ṣé arúgbó tá à ń ṣe tẹ́lẹ̀ yẹn, àìmọ̀ la fi ń ṣe. Ìta ṣẹ̀ṣẹ̀ fi mímọ̀ ṣe rèé. Ẹ̀yin á rí sí pé bí pé bí ìgbà pa Amẹ́ríkà yìí bọ́ǹbù síbì kan, ẹ̀rí pé tààràtà ló máa máa lọ. Ẹ̀yin ẹ máa wò ó sí, ẹ má worry, ẹ máa pè lọ́dàlẹ̀ lọ. Ẹ̀yin ẹ ṣàjẹ́ kó máa bá ṣe tiẹ̀ lọ. Ó ti yé wa. Ẹ fi ẹ máa ó ń dalẹ̀, òótọ́ ni. Ẹ̀yin náà ẹ bọ́ síta, ẹ lọ máa jà yìí tẹ́ ẹ̀ dalẹ̀.
Ẹ̀yin tẹ́ tẹ́ like Yorùbá Nation, ó yẹ bọ́ta, ẹ máa wá jà fún Yorùbá Nation kárí. Àbí ṣé dandan ni kó jẹ́ Ìgbòho? Ó bá wa reach agreement kan mọ́ pé dandan òun á jà fún wa. Mo láti jọ reach agreement yẹn. Ta ló bá ṣe ìmùlẹ̀? Abẹ́ ìgíwo náà ti lọ ṣe? Ṣé Zimmo ló ṣe fún wa ní àbí babaláwo? Ọ̀rọ̀ burúkú bí ìsọkúsọ rẹ, òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Ọlọ́wọ́ bá olójókòó sí tó ti bá wa reach agreement, wọ́n mọ yóò bá fọkàn balẹ̀, máa gba Yorùbá Nation fún yìí. Mo ló ti discuss ẹ̀ pẹ̀lú wa? Èló la gbé fún ẹni fún lọ́wọ́ rí kó sọ? Most of owó tọ́pọ̀lọpọ̀ yìí dá wọn tó fi jẹun ló fi jẹun, kò dọ́dọ̀ gbogbo tí ẹ mọ̀. Ẹ̀gbọ́n tó sọ ni ó náà fẹ́ kí n wà ń bẹ̀ kán lè máa fi mí pawó sí. Wọ́n wá láwọn ní group kẹ́ máa dáwó sí. Ó tọ̀rọ̀ ní most of owó tẹ́ rí tí wọ́n ní kẹ́ ẹ dá yẹn. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹnu mo lè fi sọ. Nítorí Ìgbòho, mi gba ₦1 láyé mi, Ọlọ́run máa jẹ. Torí Yorùbá Nation, mi gba ₦1 ní lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ a fẹ́ lọ Yorùbá Nation, ẹ wá dáwó. Àwọn kan ṣe later later ni mò ń gbọ́ pé àwọn kan ṣe. Ìyá mi kan wà ní UK, Dr. Mrs. Fagbọ̀rún. Màmá yẹn ń sọ fún mi iye tí àwọn ná nítorí Yorùbá Nation. Wọ́n dẹ̀ dárúkọ àwọn tó gbowó yẹn lọ́wọ́ àwọn. Ọ̀pọ̀lọpọ̀ ti jẹun kú, ó ti jẹun yóò ti jẹun bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ pọ́n dáwó, wọ́n gbowó ló ṣe ń ká wọn lára sí pé kò gba freedom kó wà ń bẹ̀ yẹn níbi tó wà ní Germany, káwọn máa pawó lọ náà fẹ́. Ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Mo ṣẹ̀ṣẹ̀ mọ kọ́rọ̀ wá lójútùú sí ilẹ̀ Yorùbá ni, mo ṣẹ̀ mọ̀ ni. Lẹ́ẹ̀kan wọ́n polówó bàbá Dr. Mayegun. Ìtúsí bàbá yẹn ti pa ṣó ṣe fẹnu sọ. Ẹnìkan pè mí lánàá, oní bàbá gbàgede Yorùbá jingle yẹn ní kẹ́ ẹ máa bá wa play, àfẹ́tọ̀ ní English yìí ni mo ṣe ní kọ́ play Yorùbá yẹn. Mo ní kí ló dé? Ah, ó ní Yorùbá jingle yẹn ṣàlàyé tí bàbá yẹn ṣe, ó ló ṣe láyé tèmi o, Ọlọ́run lò fún mi, mo dúpẹ́. Lánàá yìí bàbá yẹn send owó sí mi, bí ní parọ́. He gave me money. Ó ní mo mọ bàbá Máyégún, mo mọ Dr. Máyégún látara yín ni, bùkátà mi dẹ̀ ti gbà, Ọlọ́run ti ṣe ẹgbà yẹ báyìí, mo send ẹ̀ sí account yín. Ó dẹ̀ send owó sí mi, mo dúpẹ́. Ló mo ṣe sọ pé òkè Yorùbá yẹn la máa máa padà lò. Dr. Máyégún náà wá pè mí láàárọ̀ pé Yorùbá yẹn ni ká máa lò lóòótọ́. Fine, bá jẹ́ Yorùbá yẹn, ó yá la ṣe lo Yorùbá yẹn. Ẹ̀yin tẹ́ bá ní any spiritual problem àbí àrùn kan ní, ẹ pé Dr. Máyégún. Lágbára Ọlọ́run, Ọlọ́run lò wọ́n sábàbí. Dictionary wa, mo ní tinú mi máa ń dùn tí bá ń polówó dictionary wọn. Wà láì confirm ní o, tó bá gbọ́ confirm ní gbàgbé òṣì. Àwọn tí dẹ́ẹ̀ lẹ́jẹ́ kí n fi kinní kan kún tó rẹ́nìkan pè mí láàárọ̀ yìí, ó náà sọ pé Yorùbá bẹ̀ ti le jù, ọmọ òun lòún rà fún ọmọ yẹn, Yorùbá ẹ̀yàn ò tó bẹ́ẹ̀. Ṣé ó ní English náà? Ṣé òun rò pé wọ́n kọ Yorùbá àti English ni? Kì í ṣe Yorùbá àti English o, pure Yorùbá, Yorùbá jinlẹ̀ dẹ̀ ló wà bẹ́ẹ̀. Confirm Yorùbá ló wà bẹ́ẹ̀ o. Àwọn nǹkan tá a lè kà tí Yorùbá wá fi lè múnádóko ló wà ń bẹ̀. Nítèmi náà ṣe dálágbàtà wọn nìyẹn, nítorí nǹkan tí mo rí bẹ́ẹ̀, ó wù mí kí gbogbo Yorùbá níwèé ìlọ́wọ́ dictionary yẹn. Mo ti rí dictionary Yorùbá bíi méjì mẹ́ta rí, but this is a comprehensive Yorùbá dictionary. This is comprehensive. Ó kún jù, ó kún jù. Bí n tí ìrọ̀rọ̀ Yorùbá náà tí mo wá bá ti ṣí pínpínpín, mo rí nìyẹn, confirm. So ẹ̀yin tó bá jẹ́ pé ọmọ yín tí ò gbọ́ Yorùbá lẹ fẹ́ rà fún, ó máa nídìí tutor o, ṣùgbọ́n wọ́n nídìí ẹ̀, wọ́n nídìí ẹ̀. Ṣé èèwọ̀ ni káwọn ọmọ wa gbọ́ Yorùbá tó dáńtọ́? Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí tó bí èmi, Yorùbá tí wọ́n fi kọ́ mi àti wọn. Gbogbo iléèwé tí mo lọ, mi ṣe, mo ṣe Yorùbá ní class 3, mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe Yorùbá. Go throughout my primary school, Army Children's School mo lọ, àti ẹ̀ sọ Yorùbá débi pa máa ṣe Yorùbá language, a kì í sọ débi pa máa mi ṣe Yorùbá language rí, àfìgbà mo wọ secondary school. Ẹni máa àjọ máa tákà lórí Yorùbá lẹ́nìí á ṣiṣẹ́. Tó bá dẹ̀ jẹ́ tóyìnbó yìí náà ni, kí n tó tàbọn mẹ́rin, ìkan á correct. So mo dúpẹ́ òbí tó bí mi, mo dẹ̀ dúpẹ́ ìdílé tí mo ti wá.
Ọ̀pọ̀ ọmọ láláwùyé, ẹ wá ní ó má sọ pé yé yín, dandan ni kó yé yín. Ẹ̀yin tó jẹ́ English ni ọmọ yín gbọ́, tínú yín dùn tí ó gbọ́ èdè abínibí yín, ojú tì yín, ojú tì yín. Kí lorúkọ ẹ? Orúkọ mi ní Ẹ̀bájáyà Àgbẹ̀ Àdẹ́lòkò. Láti àgbẹ̀ Adénẹ́kàn ló fẹ́ sọ o. Orúkọ mi ní Nájáyà Àgbẹ̀ Adélọ́kọ̀. Ìwọ̀sí ló jẹ́ o fédè wa o. Ẹnìkan pè mí lánàá pé ní China, pé kí n gbé ìwé yẹn, ká gbé dictionary yẹn lọ sí yunifásitì kan l'Amẹ́ríkà. Ó ní wọ́n need ẹ̀ like mad. Ó ní torí pé wọ́n fi Yorùbá, pé wọ́n kọ́ Yorùbá bẹ̀ bí local language ni. Mo ní ẹ̀ẹ́n, ní US? Ó ní bẹ́ẹ̀. Bàbá kan náà pè mí bẹ́ẹ̀ lánàá, from US náà làwọn náà ti pè mí pé kí n gbé lọ sáwọn universities yẹn ní US, pé wọ́n máa pé gbogbo ẹ̀gbọ́n kákó fún wọn, pé wọ́n máa tà yín, wọ́n máa títún títún náà máa fi tà. Ẹ̀yin tẹ́ wá lọ opportunity láti rà, tí ẹ rà, ẹ̀yin náà ẹ rà, kẹ́ ẹ wo ntàntà. Lọ́wọ́n á ṣe dáadáa fún wa. Ẹ fi gbowó lọ́rùn sílẹ̀ o, ẹ fi gbowó lọ́rùn sílẹ̀ now.
Tá ò bá lè sọ adẹ́bí, tá bá fìtìjú pa òtítọ́ tí sọ adẹ́bí. Ẹ̀yin àgbà, bójú bá ṣèpin ayọ̀ àfihàn ojú kó lè mọ̀ pé kò dáa. Ẹni bójú bá ṣèpin ayọ̀ àfihàn ojú o kó lè mọ̀ pé kò dáa. Ṣé bẹ́ẹ̀ ni? Bójú bá ṣe pin ayọ̀ àfihàn ojú kó bàa lè mọ̀ pé kò dáa. Tá a bá fi ìtìjú, tá a bá fi pa òtítọ́ tì, Yorùbá bá a bá lè sọ àdẹ̀bí. Mo máa ń tẹnu mọ́ òtítọ́ tá a rí tá a sọ ló máa ń dógun jà wá. Kí ló dé tó jẹ́ wípé owó lọ́wọ́ là ń rèké, òótọ́ dọ́jà ó kùtà? Ẹ bá ń bá mi ṣí ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fídíò yìí ó rìn. Bó ti ẹ jẹ́ pé ẹ kọ́ ẹ fún mi lẹ́bùn, ẹ ra sticker fún mi, ẹ bá mi share ẹ, ẹ bá mi share program yìí, ẹ bá mi share program yìí, ẹ bá mi share program. Mo ṣe program kan lánàá, mo ní ẹ má jẹ́ ká fi ọ̀tá ṣe ọ̀rẹ́. Mo wá tún sọ wípé ẹ má jẹ́ a fi ọ̀rẹ́ ṣe ọ̀tá. Ó nítumọ̀ torí ń tójú wá rí. Bàbá kọ̀mándà ní ẹnu kò gbẹ́dọ̀ sọ ń tójú wa bá rí nísìnyí, ẹnu wa gbẹ́dọ̀ sọ. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ àlè kan nílẹ̀ Yorùbá wọ́n jáde síta, wọ́n ní nítorí ọlọ́pàá funfun agbọ́pàá ọmọ tápà ní Sunday Ìgbòho fi wá síbi Lísàbí. Àwọn ará Abẹ́òkúta mọ̀ pé ọmọ ọkọ ní Sunday Ìgbòho ṣá, pé kò jẹ́ kó yan àwọn kéré. Ibẹ̀ ẹ kọ́ ni mò ń lọ lénìí. Ẹ bá mi share program yìí o, ẹ bá mi share program. Èmi ò ní gbé program oní program tójú mi bá rí lèmi ọ̀ sọ fún ìran Yorùbá àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn bàbá wa tó jẹ́ pé wọ́n múra kankankankankankankan sí ọ̀rọ̀ ìbò, sí politics, tí wọ́n dẹ̀ gbàgbé pé àwọn kan wà lẹ́yìn, wọ́n rẹ́ ìran wọn bí ẹni rẹ́lá. Àwọn àgbààgbà wa, àwọn olóṣèlú wa tó jẹ́ pé ohun tán gbèrú ní Nàìjíríà, tí Nàìjíríà dẹ̀ ń ṣekú pa ìran wọn lọ́wọ́. Àwọn bàbá kan sọ̀rọ̀ níjọ́ wọn àná, ọ̀tá ìran mi ọ̀tá mi náà ni. Abẹ́ ẹ̀ gbọ́, ọ̀tá ìran mi ọ̀tá mi náà ni. Bàbá kan wà ní Ìjẹ̀ṣà Tẹ̀dó, mo forúkọ bọ̀ bàbá yìí láṣìírí dáadáa, ọmọ Ilé Ìṣà ni wọ́n. Ṣé wọn pé Ilé Ìṣà àtèkìtì àtàkúrẹ́, Ìta Ògbólú, Ìlaramọ̀kín, tí gbogbo wa bá ń sọ̀rọ̀ agbára kákálẹ̀ máa fi mọ̀ pé èdè wọn yà, àwọn ìlú wọn yàtọ̀ síra wọn. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ó mọ̀ọ́mọ̀ fi jí kí wa ní Ìgbàrà Odò, Ìgbàrà Òkè, Ìmọ̀jò, Ìsàrún, we speak the same language. Bàbá yẹn wá rí wa gẹ́gẹ́ bí ọmọ tó tí wọ́n ń ṣèpàdé ọmọ ìlú Ó fi ra ẹ̀jẹ̀ ó fi ra ẹ̀ṣẹ̀ bàbá fún wa. Ẹ̀gbin tó bá tọ́lé wa ní ìgbà yẹ, ó tọ́lé bàbá yẹ. Èyí tó bá yẹ kó lọ àlẹ́sẹ̀, kó lọ àrẹ́sẹ̀ ń tọ̀ àrẹ́sẹ̀, wọ́n á tún máa sọ pé kí ló kàn á ní èmi ní bàbá wọn, ibì kan láti jọ wà. Ṣùgbọ́n ṣe ni láàánú pé ẹ̀yin bàbá wa tòde òní, not all of you, àwọn kan ti jí, àwọn kan ò tí ì jí, pé ẹ rí ọ̀tá ìran yín gẹ́gẹ́ bí ọ̀tá ara yín. It is only the Yoruba leader that still defend Nigeria. It is only Yoruba land that still, only Yoruba leader that still use their energy for Nigeria. And Nigeria dẹ̀ ń pa ìran wọn lójoojúmọ́. Mo kí yín pé ẹ kú ilé, ẹ káàbọ̀, ṣàlàáfíà lẹ jí. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ nínú wa ti wà níbi iṣẹ́ lénìí. Àwọn ata Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń jí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sì wà lójú oorun. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń jí, ẹ̀ ní jí lékú lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ sì ń sùn, bẹ́ẹ̀ ti sùn láyọ̀ lẹ máa jí láyọ̀. A ní gbọ́ ibi lórí yín, ẹ̀yin náà ò ní gbọ́ ibi lórí wa. Ìpè pàjáwìrì sábúrú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ̀ ní kábàámọ̀ pé wálé ayé, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó kábàámọ̀ pé òun wálé ayé, torí ẹni bá mọ rere tó kọ̀ tí ò ṣe é yóò gba ìdálẹ́bi lọ́dọ̀ Olódùmarè. Bẹ́ẹ̀ ni ẹ ti rí àkọlé tí mo gbé wá, ṣùgbọ́n kí n tó máa gbé lọ, ẹ jẹ́ kí n kí yín l'Amẹ́ríkà, kí n kí yín ní London, kí n kí yín ní Canada, kí n kí yín ní Europe, kí n kí yín ní Africa, kí n kí yín ní Asia, pé ojúmọ́ aláyọ̀ ló mọ yín lénìí, pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní déédéé àkókò tí kíkì mi bá bá yín. Mo tún wá forúkọ bàbá Professor Banji Akíntóyè, mo fi kí yín gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ káàárọ̀ oòjíire. Mo forúkọ bàbá tó ṣe é fi yangàn láwùjọ àwọn bàbá, mo fi kí yín. Àrí àwọn bàbá tó jẹ́ gẹ́gẹ́, they are the same age with bàbá, they are 90s. Bí bàbá ṣe ń fi ọjọ́ alẹ́ títí wọ́n wá ìtura fún ìran Yorùbá, fún ìran wọn, fún ìran káàárọ̀ oòjíire, làwọn bàbá kan náà tó jẹ́ pé ẹgbẹ́ kan náà jọ wá náà fi ọjọ́ alẹ́ wọn wá, náà sì fi ń lé contract, náà sì fi ń lé owó lọ́dọ̀ àwọn Fúlàní tó ń pa ìran wọn. Àwọn sì ń wá ojú rere. Ṣùgbọ́n bàbá stand gidigba pé ìran mi ò gbẹ́dọ̀ kú. Á dára fún yín, ojú òní tì yín o. Mo kí yín lórúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Bó tiẹ̀ jẹ́ pé ń ta ní òjò wa lójú, ṣùgbọ́n kì í ṣe gbogbo wa náà ní òjò lójú. Bí orin bọ́dà mi Ayéfẹ́lẹ́ ni oní tí 80% bá ti fẹ́ràn ẹni, ẹ jẹ́ á fi àwọn ọmọ àlè 20 tó kù lẹ́ẹ̀kan máa gbé mú. Mo forúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, mo fi kí yín sọ́nà ni ẹni tọ́lọ́run ọba mi ti dápé látọ̀run wá, ẹni tó surrender ara ẹ̀. Tí ó bá jẹ́ pé Sunday Ìgbòho surrender ara ẹ̀ to the zero level, who is Alado? Who is Funny Thinker? Who is Sowore? But because of the Yorubas, tajàtẹran ló ń tutọ́ sí lára. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nítorí pé ó mọ̀ pé iṣẹ́ tá a dání wáyé ràn òun ni mo fi ń kọ orí pé ọmọ Adéyẹmọ, iṣẹ́ tó lùgbàlà rán ẹ̀, àjẹyè ló jẹ́. Lórúkọ gbogbo àwọn ọmọ Yorùbá gidi, iṣẹ́ tó lùgbàlà rán ẹ̀, Adéyẹmọ, àjẹyè ló jẹ́. Ìgbòho ṣá o, iṣẹ́ tá a dání wáyé rán ẹ̀, Májàsọ́lá, àjẹyè ló jẹ́. Ọlọ́run tó lẹ̀mí rẹ, iṣẹ́ tó lùgbàlà rán ẹ̀, àjẹyè ló jẹ́. Mo pe àkọlé ọ̀rọ̀ mi ní Ìgbòho Òòṣà, the solution. Either we like it or not, Sunday Igboho is a solution to insecurity that we are facing in Yoruba now today. Bó wù wá ká jẹ́ kí ọ̀tá ó sọ ká jẹ́ kí àwọn ọ̀tá tó fẹ́ pa wá run kó sọ Sunday Igboho di ọ̀tá wa. Abẹ́rù wa níbodè o,
Jágbajàgba rédèrèdè wà bẹ̀rù rẹ níbodè o. Orin tá máa kọ fún wa nígbà yẹn nìyẹn, nígbà tá máa bá wa wí tá a bá gbọ́, tó ń fọ̀nà hàn wá, tá a sọ wípé inú igbó la fẹ́ gbà. Wọ́n ní ọmọ yìí, ọmọ tá a bá ń bá wí tí ń warùn kì yóò parun lójijì ni. Làwọn ìyá ìyá wa mórí sẹ́nu. Either we like it or not is the solution. Bó wù wá ká gbà kán máa bá wa sọ̀kúta lù ú, kán máa bá wa bẹnu àtẹ́ lù ú. Ọlọ́run má jẹ́ kí ìran Yorùbá ó kábàámà, ṣùgbọ́n mo lè sọ fún yín pé ọ̀nà tí ìran Yorùbá ó fi kábàámà là ń ro lọ́wọ́lọ́wọ́, làwọn kan ń ro, táwa náà dẹ̀ ń support wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni bá ní kó ń bi ẹni tó dìde fún ìran Yorùbá pé òun fẹ́ bí ṣubú, adániwáyé máa bí gbogbo wọn ṣubú. Mo lẹ́ẹ̀ tí ì pọ̀ tó, ṣùgbọ́n àwọn bàbá, àwọn ìyá, torí àwa ní olùbáwí. Àwọn ẹ̀rí kan wà lọ́wọ́ mi lórí ọ̀rọ̀ ìmọ̀ọ́mù Ìlọrin tó pọ̀, tó jẹ́ pé tí n bá kó síta, ìyá mi kan wá pè mí l'Amẹ́ríkà pé bàbá Èkìtì ẹ̀, ó ti tó gẹ́m, mi ò gbẹ́dọ̀ gbọ́ anything pa ẹ̀. Mo dẹ̀ ní mo ti yọ, mo yọwọ́ tí ẹ anybody ò dẹ̀ ní gbọ́ lẹ́nu mi mọ́. Àwọn bàbá ti ní ká fi àwọn, ṣùgbọ́n ká máa jẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá mọ̀ pé n tó kàn kọ́ là ń ṣe lọ́wọ́lọ́wọ́, torí àwọn tó ń roko ìparun tí ìran Yorùbá, àwọn là ń embrace lọ́wọ́. Àwọn tó sọ pé ìparun ò tọ́ sí ìran Yorùbá, à ń ta wọ́n nù. Àwa ń gbà fún àwọn ọmọ àlè, àwọn tí ò fẹ́ràn wa, àwọn la wá fi ń ṣe ọ̀rẹ́. Àwọn tó fẹ́ ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá, à ń sọ wọ́n dọ̀tá. Ọmọ Adéyẹmọ ò ní ṣubú o, Ìgbòho ò ní ṣìṣe. Bó ti wù kí ọ̀tá ó pọ̀ tó, ó ti jáwé olúborí, wàá borí wọn láṣẹ Olódùmarè. Bó ti wù kọ́tà ó pọ̀ tó, àwọn bàbá wa ní pé ìran ojú oró ní máa ń lékè omi. Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàwá lékè gbogbo àwọn ọ̀tá tó bá ti jẹ́ pé torí Yorùbá ló dìde fún tán wá ń gbógun. Ìkà àpò níkà o, àbí rere abẹ́ ní rere, ẹni gbẹ̀bù ìkà láyé, ọmọ rẹ̀ á jẹ, aya rẹ̀ á jẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa ṣe nìṣó. Àwọn tí ò lè yá, àwọn tí ò lè gbani, tẹ́ ń sọ tá ń sọ̀rọ̀ àwọn dolùgbàlà, tá à ń tẹ̀lé wọn lẹ́yìn, àwọn tí ò lè fún wàrà, tó tẹ́ pé wọ́n fẹ́ da wàrà nù ni, táwa ń pè wọ́n ní afúnwàrà, tó dẹ̀ yé gbogbo wa pé ohun tó kojú sí wa yìí, it is time for us pé tá a bá dojú kọ ká gba àyà wa lọ́wọ́ àwọn ará bíbà yìí, we are in big trouble. Kékeré la sì ń rí lénìí, tí ó dẹ̀ yé gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátá. Bàbá Awólọ́wọ̀ lórúkọ káàkiri gbogbo àgbáyé. Tá a bá ń sọ̀rọ̀ Yorùbá, the development that in the Yorùbá have to today, tó ti jẹ́ pé kò ọ̀pọ̀lọpọ̀ ò sí the knowledge, the education. Tá a bá ń sọ̀rọ̀, tá a bá ti dárúkọ bàbá Awólọ́wọ̀, kò tí ì pé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, the Fulani did not fear that man called Awo. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ Sunday Igboho, tá a bá kó Fúlàní 100 lẹ̀, I can tell you 85 of them will shake pé ọmọ burúkú ìtúdé, ọmọ burúkú tí ò jẹ́ kárí Yorùbá panu ìtúdé, ọmọ burúkú tó afẹ́ gbalẹ̀ Yorùbá tí ò jẹ́ kárí gbà yé dé. Mo ti sọ lákàìmọye ìgbà pé Sálísù tí Sunday Igboho lé ní Ìgàngán, bóyá Sunday Igboho was 2 years tí màá yẹn ti tẹ̀dó síbẹ̀. 1972 ni mo ti dé ilẹ̀ yìí, ni mo ti ṣe ọrọ̀ ajé mi. Ẹ má gbàgbé, wọ́n pa Dr. Aborode. This man collect ₦4 million níbi tó lágbára dé kán tó release òkú Aborode. Ọba Ìgàngán, wọ́n jí ọmọ ẹ̀ gbé. The kábíyèsí himself pay ₦4 million to Salisu Ìgàngán kán tó release ọmọ ọba kábíyèsí. But nígbà tí Sunday Ìgbòho wọ Ìgàngán, Sunday Ìgbòho yọ sí wọn jìnnìjìnnì bò wọ́n.
Iṣẹ́ tó ṣe ní Ìgàngán, Ìbàràpá, Òkè Ògùn general, ó wá bẹ̀rẹ̀ sí ń tàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ọwọ́jà èdè Ògùn, ọwọ́jà èdè Oǹdó, ọwọ́jà èdè Èkìtì, ó dé Ọ̀ṣun, ó di ẹ̀rù jẹ̀jẹ̀. Òun làwọn kẹ́jáde lénìí tí wọ́n fi Sunday Igboho ń ta yín, tọ́pọ̀lọpọ̀ inú ọmọ Yorùbá dẹ̀ ń pàtẹ́wọ́ fún, tán pàtẹ́wọ́ fún wọn. Àwọn ọmọ tí ò níran sí Igboho is a solution. Mo ní àwọn fídíò kan bíbá yìí pé tán bá ń tàn wá, tán bá ń tàn wá, kẹ́ má jẹ́ àtànra wa. Ṣe gbọ́ mi sà? Mò ń bọ̀, mò ń bọ̀, ní sùúrù, wá sọ̀rọ̀ pé tán bá ń tàn wá, káwa gan fúnra wa ká má tanra wa. We know the solution. We have already have the solution. Ẹ máa wò.
Ojú ọ̀nà Òmùgọ̀ nìyẹn o, Òmùgọ̀ nìyẹn rí wa. Kò sẹ́dá kankan ní ìlú mọ́, ìlú ti tú wàláì tàláì. Ẹ bá níbi táyì lọ kó saka gan, ẹ bá yìí dáwọn ọlọ́pàá ẹ ṣe ń yìnbọn pẹ̀lú àwọn ọlọ́pàá, wàláì. Ẹ ti rí Òmùgọ̀ ló, ìlú ti tú yẹ́yẹ́, kò sẹ́ ẹ rí wa, kò sẹ́yìn kankan ní ìlú mọ́, wàláì. Àbẹ́ rí ni ìlú tó yẹ pé pọ̀ gan. Ẹ ti rí wa ọ̀gá wọ́n ti gbogbo ilẹ̀kùn lé ẹ̀rí, gbogbo mọ́ọ̀sì gan ti tilẹ̀kùn, ti tilẹ̀kùn gbogbo lé. Ẹ ti rí wa, ẹ ti rí Òmùgọ̀ bíi tí Òmùgọ̀ tí kí ló kọ rẹ̀ láti kóyàn níjọ Sunday tó lọ yẹn, ó ní ẹ nínú chọ́ọ̀chì. Ẹ ti bá ibẹ̀ la wà yìí o. Ó pẹ́ ti dájú tilẹ̀ ẹ ti sọ́wọ́ márùn-ún, wàláì. Tẹ́tẹ́ níbi tí a ti kó sakásẹ́ ẹ o, lẹ́yìn àwọn bàbá tó wá gbowó lọ́wọ́ wa yẹn, àwọn bàbá gan ẹ̀rọ wọn ń sọ wa ni. Ẹ ti bá ẹ ti rí, ẹ ti bá àwọn ọlọ́pàá tó wà lọ́ọ̀kan, àwọn nìkan ló kù nínú Òmùgọ̀ wọn. Ẹ ti rí chọ́ọ̀chì ònù chọ́ọ̀chì bíi tí láti yìnbọn láti gbé yàn jọ Sunday yẹn, ibẹ̀ la dé ló mú kú bá. Ẹ ti rí wa, ilé àwọn pásítọ̀ yẹn nù. Ìlú ti tú, Ọlọ́run ṣàánú wa ló máa rán gbogbo ẹ ti sáwó máa rán o. Ọ̀gá sẹ́ ibi tẹ́ ìwà báyìí nísinsìnyí ni mo kó bọ̀ báyìí. Ẹ ti bá ẹ wojú ọ̀tá níbi ara ṣọ́ọ̀ṣì. Ẹ ti rí wọn.
Fúlàní continue láti máa tú ìlú lé àwọn ọmọ Yorùbá kúrò ní ìlú, but àwa Yorùbá, we continue to abuse somebody that ready to face our enemy. Ní mo fi ní pé ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀ o, gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe ìyẹ́ wà lọ́wọ́ Olúwa. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀ o, gbogbo bẹ́ẹ̀ tí ṣe ó wà lọ́wọ́ Olúwa. Mo tún wá voice kan ni tọmọ yẹn ti ń pariwo, mo ti lò rí pé Sunday Igboho gbà wá o, Sunday Igboho gbà wá o, Sunday Igboho gbà wá o. Tí ń bá rí, màá play ẹ̀. The solution to our problem is Sunday Igboho. The solution to the problem of the Yoruba insecurity in Yoruba land, ìlú ẹkùn ní akẹ́yìndé gbẹ̀gbọ́n. Wọ́n ní tí májẹ̀mú tàkọ́kọ́ ò bá ní àbùkù, a kì yóò wáyè fún májẹ̀mú tuntun. Bẹ́ẹ̀ ni tí ò lábùlà, tí ò ní rọ́nú, that me and you, tí gbogbo wa jọ mọ̀ pé wọ́n ti bà nǹkan jẹ́ mọ́ wa lára gan. Mò ń bọ̀, mo wá ní ẹni o.
Ẹjọ́ máa jẹ̀yà jẹ.
Ìyẹ́kọ́, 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 mò ń bọ̀, mò ń bọ̀.
Jájọ máa ṣíwèé.
Ìyẹ́kọ́ ooo, mi ò rí message yẹn mọ́. Ókè dáhùn.
Pé ìjó ìgbowó àbí.
Ẹ dákun, gbogbo ọmọ òrò àgọ́ nílé lóko lẹ́yìn odi, ogun ti dé, wàhálà ti dé o. Ẹ ti pòyàn lọ lóru àgọ́ o. Èmi mọ́ báyìí sọ̀rọ̀ yìí, Ọlọ́run yọ mí o. Èmi mọ́ báyìí sọ̀rọ̀ yìí, Ọlọ́run yọ mí tó sì mọ́ sọ̀rọ̀ níta kété. Ọlọ́run yọ mí tààrà. Ẹ ti pò èèyàn ní, ẹ ti pòyàn èèyàn gan lóru àgọ́ o. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ bá kó wọn sójà, ẹ bá kó wọn battalion wá. Ọ̀rọ̀ yìí mọ́ ṣe kékeré o. Ẹ pọ̀ lẹ wọlé àárín o. Gbogbo lẹ̀kùn ẹ wọ́n lẹ̀kùn bẹ́ẹ̀ yóò wọlé sílé ní ẹ wọlé wọlé sí wọlé rè. Ẹ dákun, ẹ torí Ọlọ́run, á ti dogun, á ti dèṣù. Ẹ dákun, deputy governor, ẹ má sùn, ẹ má sùn. Ìlú bàbá yín ti bàjẹ́, deputy governor. Ìlú bàbá yín ti bàjẹ́, deputy governor. Ẹ má sùn, ẹ sì jòkó sí lọrin. Ìlú bàbá yín ti bàjẹ́, deputy governor.
Ẹ bá pè gbó.
Ẹ bá pè gbó ṣá, ẹ bá introduce àwọn èèyàn kọ́ wọlé, kọ́ wọlé. Ìlú ti bàjẹ́ o.
Ṣẹ́gbọ́n tó ń sọ, ẹ bá wa pé Ìgbòho òòṣà, ẹ bá wa pé Ìgbòho òòṣà, ẹ bá wa pé Ìgbòho òòṣà.
Kọ́ wọlé àwọn ènìyàn kọ́ wọlé, kọ́ wọlé. Ìlú ti bàjẹ́ o, àwọn ti tú, òkè ẹ̀yọ́ ti tú, àgọ́ ọlọ́mọ ti tú, gbogbo ìlú ti tú, Ajégúnlẹ̀ ti tú, Òkèdàbà ti tú, ìlú ò dá o. Ẹ dákun, ẹ torí Ọlọ́run o.
Ẹ gbà á o.
We know the solution. Kí ló dé tí àwa tó kù wọ embrace the solution? Mo tún lẹ́yọ̀ kan kí n tó máa lọ. Mo ní mi ò fẹ́ pẹ́ torí ìrìn ń bẹ lẹ́sẹ̀ mi. Fídíò tẹ̀ ń wò yìí, táǹkà epo mọ́tò lẹ̀ ń ẹ̀, táǹkì epo mọ́tò lẹ̀ ń wò yẹ, táǹkì epo mọ́tò, AK-47 magazine wọn, wọ́n load ẹ̀ sínú táǹkà epo mọ́tò. The Fulanis, the terrorists, wọ́n load ẹ̀ sínú táǹkà epo mọ́tò. Òun ló wá ń yọ síta lẹ́yọ kọ̀ọ̀kan yẹn. Ṣé ń wò ó? Ṣe rí lè tó ti yọlẹ̀? Ìmí ló tún gbé bọ̀ yẹn o. Ṣe rí? Ṣe rí? Ìmí ló ń gbé jáde síta yẹn o. Ṣe rí? Ṣe ń rí? Ẹ̀yin ẹ máa bú Ìgbòho. Ta ló mọ ìlú tó kàn ẹ́? Ta ló mọ ibi tó tún fẹ́ kọlù? Ṣe mọ̀ pé on the 28 náà fún wa? Today is what? Ṣé èní ní 30? Ta ló tún mọ ìlú tó kàn tán ń bọ̀? Ṣe rí? Ṣe rí tó ti jọlẹ̀ nínú táǹkà epo mọ́tò? Ṣe rí? Ìmí ló tún yọbọ̀ yẹ o. Ṣe rí? Ìmí ló tún yọbọ̀ yẹ. Ṣe rí? Ṣe rí? Ṣe ń wò? Ṣe ń wò? Ṣe rí? AK ní epo ló ń dà lára ẹ̀yẹ o. Ṣe rí? Ṣe rí? Òhẹ́n, ó ti àtúnyọ̀ mi ti tà ń sìn.
شفت تلقى طبنجات ذاتها.
Ṣe ń wò? Ṣe ń wò? Ṣe ń wò? Ṣe ń wò? Ṣe rí tó ti kó jáde rẹ̀? Ṣe rí tó ti kó jáde nínú táǹkà epo mọ́tò, nínú táǹkì epo mọ́tò? Ṣe rí táǹkì yẹn ló gbé dání yẹn? Ṣe rí? Ṣe rí? Ṣe ń wò? Àwọn mìíní wa, àwa wa mìíní ara wa. Ẹni tó tún volunteer ara ẹ̀, that is ready for them to flush them out of our land. Àwọn ọmọ wọn ran wọn, àwọn ọmọ tí ò ní ìrànkan wá jáde síta. Àwọn ọmọ elébi. Ṣe rí? Ṣe rí? Ó ti túyọ̀ mí síta o. Ṣe rí? Ó ti túyọ̀ mí síta. Ṣe rí? Ṣe rí? Ṣe rí? Ṣe ti wò? Ṣe ń wò? Magazine tó wà níbí bàtà máa kà á lé ní 30. AK-47 yẹn tí mò ń wò yín sìn bíi 10, ojú 10 lọ nínú táǹkì epo mọ́tò. Àwọn ń prepare láti máa wọ ọ̀dọ̀ wa. Mo ti ṣó ti eléyìí tán ṣe tán mú ní Àkúrẹ́, táwọn ará Àkúrẹ́ ò jẹ́ tó bá délẹ̀ tán, ọwọ́ wa ò ní ká. Ẹja jọ fèyí kọ́gbọ́n. Ọ̀rọ̀ àgbà ni. Yorùbá, beware. The only solution to our problem is Sunday Igboho. Let us join hand together. Ẹ̀yin mẹ̀kúnnù, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ ti jí, bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Onírìṣà, bàbá wa Olúgbọ́n, ẹ má wo ilẹ̀ Yorùbá níran o. Ẹ má wo tàwọn ọmọ tutukutu síta o tó ń sọ̀rọ̀ àlùbàṣà o. Ọmọ àìjọbẹ̀rí ni wọ́n. Tẹ̀yìn àgbà sọ wípé máa ń wa ọbẹ̀ sáyà. Ọmọ ilẹ̀ ni wọ́n. Tẹ́ bá gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọn á jábọ́. Ṣe gbọ́ mi sà? Tilẹ̀ Yorùbá ní kẹ́ ẹ wò, tọjọ́ la wa, àwọn ọmọ tí wọ́n á bí ní kẹ́ ẹ wò, torí àwọn tó dọ́gbọ́n tó ń gbé ìbọn nínú táǹkì epo to come and attack the Yorùbá land, wọn àmú kékeré o. You will never see Hausa or Fulani leader to condemn them. The Sultan of Sokoto is at their back. Ẹ má gbàgbé, we drag Buhari into politics because of Yorùbás. Yorùbá, ẹ já rorí wa. This is not the time to condemn Sunday Igboho. Òun nìkan la rí nínú gbogbo àwọn tó sọ pé àwọn lágbára, àwọn lè fò, àwọn lè dòkúta, àwọn lè domi. Bá ò ní bọn, a ní ń tó jù bọ́n lọ. Bá ò ní bọn, a ní ń tó jù bọ́n lọ. Bá ò ní bọn, a ní ń tó jù bọ́n. Báwa ò ní bọn, a ní ń tó jù bọ́n lọ. Alọ́mọ ogun 5 million Fúlàní ń pa wá kú.
Báwo níbọn àní ń tójú bọ́n lọ, báwo níbọn àní ń tójú bọ́n lọ, ee, báwo níbọn. They will never come out. It is better kí ọmọ Yorùbá kárò orí wa, kí a má bàa jẹ̀bi Fúlàní, torí ẹni bá kú ikú ẹlẹ́yà nígbà tó rí ọ̀nà àbáyọ látọ̀dọ̀ Fúlàní, tó kú ikú ẹlẹ́yà lọ́wọ́ Fúlàní, tó dẹ̀ rọ́nà àbáyọ, ó ti jẹ̀bi ikú. Let us join hands together and support Irú Ẹkùn, the Yorùbá youth, the Yorùbá, àwọn ọ̀dọ́kọ̀yà ilẹ̀ Yorùbá, they are ready. Ọ̀dọ́kọ̀yà ilẹ̀ Yorùbá, they are ready. Àwọn kan fi Yorùbá ń powó ni, àwọn kan fi Yorùbá powó ni. Instead of them to defend the Yorùbás, festival ni àwọn ń wá kiri. Ẹni ìlú tó máa ṣáà ti fẹ́ ṣe festival, àwọn akó entourage wọn lọ́bẹ̀ pẹ̀lú white white agbádá. Ikú dẹ̀ ń pa ọmọ Yorùbá lọ lọ́wọ́. Òmùgó, ṣé òmùgó, òmùpó àbí òmùgó, wọn ti tú àgọ́ ọ̀jà lẹ rí yẹ tí mo ṣe òfin ẹ̀ tí ò sí ẹyẹ ń bẹ̀ mọ́. Ta ló mọ ìlú tó tún kàn tó tún fẹ́ kọlù? Ẹni tó dẹ̀ fara ẹ̀ lẹ̀ pé "I'm ready, I'm ready," pé èrèdí tí mo fi fara mọ́ bàbá Tinubu rèé, pé tí bàbá Tinubu ò bá mọ ẹgbà, ẹ jẹ́ káwa ó lọ bá bàbá yẹn pẹ̀lú sùúrù àti fọkànbalẹ̀ pé ẹ mú wá. Ẹni tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, n tó náà bá gbé dání, ẹ gbẹ́dọ̀ embrace ẹ̀. Mò ń sọ ẹ Yorùbá, tẹ́ bá ní làákàyè, ẹ gbé ọ̀rọ̀ mi yìí sí orí mathematics, kẹ́ ẹ work ẹ̀ dáadáa. Either good or bad tí Tinubu ń ṣe lọ́wọ́, mi ò support bàbá Tinubu o, mi ò support wọn, mi ò dẹ̀ kórìíra wọn o, ṣùgbọ́n mò ń fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá mọ̀ ni pé ìjọba tí bàbá Tinubu ń ṣe yìí, either good or bad, tí bàbá Tinubu bá kúrò ńbẹ̀, tá a bá tètè wá wọ̀rọ̀ kọ̀ tá a fi ṣàdá, Fúlàní máa yarú ẹ̀ lórí àwa ọmọ Yorùbá, wọ́n á yarú ẹ̀ lórí ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó sọ pé, "Ah, bàbá Tinubu ti ṣe léyìí, ó ti ṣe tọ̀hún, ah, Yorùbá ń ṣe bẹbẹ lọ́wọ́," wọ́n á yarú ẹ̀ lórí ìran Yorùbá. Ṣe ló yẹ ká wá permanent solution to our problem. No, we do not need temporarily now, permanent solution tọkàn wa máa fi balẹ̀. That is why we say that let us join together to support Sunday Igboho, to support Irú Ẹkùn, so we can be able to flush them out in Yorùbá land, ká má bàa jẹ̀bi, kí ìran Yorùbá má bàa kábàámọ̀ lọ́jọ́ ọ̀la, káwọn ọmọ wa má bàa máa gbé wa ṣépè pé nígbà táwọn dẹrú Fúlàní, kí làwọn bàbá wọn ń wò ní ìgbà yẹn. Ẹ má gbàgbé o, bí ẹ̀yin ṣe ń ṣẹ̀kẹ́ èbú tẹ̀ ń support tí Sowore tí ó sọ fún yín pé òun ò ṣe Yorùbá, tó jẹ́ pé ìlú kówókówó ló ń lù fún ìran Yorùbá, he will never have anything to say about àwọn tó ń kó AK-47 sínú táǹkì epo, that they want to destroy the Yorùbá land. Onílùú ni ò ní fẹ́ kí ìlú ó tú, ọmọ onílùú ni ò ní fẹ́ kí ìlú ó tú. Ìran onílùú àtẹ̀jẹ́jẹ́, àwọn àjòjì àtẹ̀gìrìgìrì. Ẹ fi yìí kọ́gbọ́n, torí ìníkọ́, torí ọ̀la ni.
Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀.